Iná pínpín.
Mi ò mọ̀ pẹ́ o.
Iná pẹrẹpẹ.
Mi ò mọ̀ pẹ́.
Alẹ́ òní yẹn yàtọ̀, ìdájí òní ṣe kó kájọ máa.
Astagfirullah.
Àmín Ọlọ́run. Àmín.
Astagfirullah.
Àmín, àmín.
Astagfirullah.
Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ pe Sista Tọ́pẹ́. Sista Tọ́pẹ́.
Vice Chairman Adó-Odò Ọ̀tà.
Ẹ jọ, ẹ wá bá wa sọ ọ̀rọ̀ ẹyọ kan pé.
Adó-Odò Ọ̀tà.
Ẹ jọ, orí ìdọ̀bálẹ̀ la wà.
Àwa la ṣe mistake o. Nígbà tẹ ní sọ̀rọ̀sọ̀rọ̀ ni a fẹ́ máa sọ, àbá gbígbé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí.
Nàkó wá jẹ́ kí n sọ̀rọ̀ sọ. Ìyá ló rọ̀ lọ́rọ̀ bọ́ọ̀lù ló dé bá ṣe kàmí. Nígbà tí Sista Tọ́pẹ́ tí wọ́n ń ro nǹkan tó fẹ́ sọ lọ́wọ́, ẹ jẹ́ ká pe ìyá wa nì, ẹni yìí, ẹni ẹ̀yẹ, Mrs. Alimot Wosu Sadiwin. Ẹ jọ, kí lẹ̀yin náà mọ̀ nípa Ajíkanlé?
Kí ló dé táwọn ń sádìwín ní gbogbo ìgbà? Sádìwín, sádìwín.
Wọ́n mọ̀ ọmọ ní wọ́n mọ̀ pé táwọn bá sádi èèyàn, ẹlòmíín burú. Ẹ̀ sádi wọn báyìí, àwọn ni wọ́n pọ̀ ọlọ́pàá.
Wọ́n wá fi irin ṣe
Àwọn ni wọ́n máa pe kidnapper.
Bodyguard.
Bọ̀ ihun eléyìí, àwọn èèyàn wọn ń dalẹ̀. Tó o bá ti jojú wọn, wọn ní jojú ẹ. Téèyàn bá rọra jojú wọn pẹ́rẹ́, wọ́n á jojú wọn á jẹ̀ fún.
Ìtòpá wọ ọmọ èèyàn á stubborn.
Ah, èèyàn ló burú jù nínú gbogbo tọ́lọ̀ ń dá, èèyàn ló burú jù.
A kì í sá fún mọ́tò.
Human being are weekend.
Bọ̀ a máa ń sá fún màlúù.
Sádìwín, ẹ jọ, ẹ bá mi fún woman yẹn ní àtẹ́wọ́. Ẹ bá mi fún wọn látẹ́wọ́.
Wọ́n ní kẹ́ fún wọn látẹ̀wọ́.
Tampan.
Success.
Èkó for so.
Lagos for action.
Àmúwọ̀dọ̀fún.
United we stand.
Ọjọ́.
Majority for success.
Adára fún wa.
Àmín Jésù.
Adó-Odò. Ìbẹ̀jú-Lẹ́kí. Gbogbo local government tó wà níbí báyìí. Mo kí gbogbo yín. Àgbàrá àgbẹ̀sà. Lágbára Ọlọ́run alààyè, ànírógun àkúfà. Ajíkanlé. Èèyàn tíátíá ni bí ọ̀rọ̀ tiwọn náà, kọ́lọ́n bá fọ̀rọ̀ kẹ́ wọn. Kó pàṣìṣe wọn rẹ́. Á ní tíátíá, aláwọn tiwantiwa. Ọkọ tiwa ni, ọ̀rẹ́ tiwa ni, ọ̀gá tiwa ni, ẹ̀gbọ́n tiwa ni. Kọ́lọ́n bá fọ̀run kẹ́.
Ya Allah.
Ajíkanlé ò kí ń wo ojú kó tó fìyàn síṣẹ́. Tó bá dìde lórí ẹ nísinsìnyí, tó bá fẹ́ pè síṣẹ́, tó ò bá yẹ ní tó yẹ kó fi ẹ́ sí, kò ní fi ẹ́ sí o. Kò kí ń ṣe ojúsàájú. Kò kí ń ṣe nítorí pé girlfriend mi, àbíyàwó mi, àbọ́mọ mi, àbọ́mọṣẹ́ mi ṣiṣẹ́. Látijọ́ tọ́lọ́run ti dà, kọ́lọ́run alààyè bá fọ̀run kẹ́.
Àmín ya Allah.
Kó pa àṣìṣe rẹ̀. Èèyàn tó dáa ni. Tájíkanlé bá kó gbogbo èèyàn lọ sí location, á ní bí n bá jẹ, gbogbo ọmọ tí n bá ti kó dóko, kó sà ti jẹ kó ti yó ni. Tí kò bá tún sí, á tún yọ lápò, á tún fún wọn. Ìjọ kan wà tí mo rántí ní fíìmù tó ṣe last. Fíìmù náà ti wà lórí àtẹ báyìí. Ó wá local ìjọ yẹn, ó wà ní local government Àmúwò lọ́dún náà. Wọ́n wá sọ pé àjí, ẹ̀yin yaṣẹ́, ẹ pé local, ẹ pé nǹkan kan, ó ní òkè. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ní mo pe gbogbo local. Ó dẹ̀ gbé mọ́tò wá lóòótọ́, ó dẹ̀ pe ẹni tó nífẹ̀ẹ́. Ó pe gbogbo ẹgbẹ́ bẹ̀ tán tó nífẹ̀ẹ́ lọ, gbogbo wa náà la nífẹ̀ẹ́ o. A dẹ̀ lọ, ó fi aṣiṣẹ́, ó fi aṣe everything. Director tiwa ni, ọ̀gá tiwa ni, kọ́lọ́run bá fọ̀run kẹ́. Kò kí ń ṣe báyìí báyìí o. Ó ti kú o, kì í ṣe pé ó ló gbé fáwọn abẹ, èèyàn tó dáa ni. Kọ́lọ́run fọ̀run kẹ́. Mo ti sọ lẹ́ẹ̀kan náà, gbogbo nǹkan tí kò dúró ṣe. Toró ní star ni. Ṣe pé èèyàn náà ló pa. Ṣe pé àsìkò náà ló tó, ó yọ Ọlọ́run. Gbogbo nǹkan tí kò dúró ṣe, tí gbogbo ọmọ ẹ̀ dúró ṣe àti gbogbo ọmọ ṣẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Lọ́lá ànábì wa mọ̀ọ́mọ̀.
Sallallahu alaihi wasallam.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun gan wa.
Ẹ ṣé gan Ma. A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣé.
Ṣe rí nǹkan báyẹn, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ni fún gbogbo wa o. Ikú Ajíkanlé jẹ́ nǹkan tó ṣọ́ọ̀kì gbogbo aráyé pátápátá. Ẹ jọ̀ọ́, kí ni ìwà táwa náà ń wù lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bí wa ẹ lérè.
Kí ni nǹkan tó máa gbẹ̀yìn àwa náà? Ní tá a bá ṣe lénìí,
Ọ̀rọ̀ tàn ni ó dà lọ́la.
Bóyá wàá jẹ́ èèyàn kan tó kanra, bóyá jẹ́ èèyàn kan tó jẹ́ kó máa ń wo fùrọ̀ náà ni,
Bí àlùbáríkà.
Bóyá a dẹ̀ jẹ́ èèyàn kan tó tutù, tó gentle,
Káàbọ̀.
àbá jẹ́ èèyàn kan tó mu nǹkan, mu nǹkan, mu nǹkan. Ẹ jẹ́ á ṣe dáadáa o. Ọlọ́run ò ní béèrè owó tó o ní o. Ọlọ́run ò ní béèrè ìyàwó tó o fẹ́ o. Ṣùgbọ́n Ọlọ́run á béèrè ìwà rẹ.
Ìwà rẹ̀.
Òun làwọn Yorùbá fi máa ń sọ pé ìwà lẹ̀sìn.
Ẹ̀sìn ni wà.
Àìmọye èèyàn tó jẹ́ pé ẹ máa wò pé eléyìí babaláwo ni, eléyìí kinní kan ni, tó jẹ́ pé ó máa wọnú paradísè.
Ẹ ti believe pé ó ń lọnú ẹ̀fàyà.
Àìmọye èèyàn tó máa jẹ́ gúngò gọ́bẹ nínú ìgboro, tẹ́ máa wò pé eléyìí kò ní fúnṣọ̀, kò sí kiri kan, tó dẹ̀ jẹ́ pé wòlíì Ọlọ́run ni.
Ó ń lọ sí àlejò náà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí gbogbo wa ká máa ṣe dáadáa.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, gbogbo wa pátá, a ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o.
Amina yàlá.
Ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ ìpín wa.
Àmín o.
Ká tó máa tẹ̀síwájú.
A ti ń tẹ̀síwájú.
Ó ní èèyàn mi kan náà, àwọn performance kan tó fẹ́ wáyé nísìnyí, wọ́n fẹ́ act ni. New Movement, ẹ máa múra sílẹ̀. New Movement, ẹ máa múra sílẹ̀. Ṣùgbọ́n káwọn New Movement kan tó bọ́ síta, ẹ jọ̀wọ́, mo fẹ́ pe bàbá mi kan. Ẹni yẹn èèyàn gidi ni, ó dẹ̀ ti ṣe gudugudu méje níbí lálẹ́ yìí. Yàyà mẹ́fà.
Àbí yàyà mẹ́jọ.
Kì í ṣe Yàyà Jamiu o.
Yàyà mẹ́fà.
Yàyà àbíkílẹ̀ pé?
Mẹ́jọ.
Báwo lè ṣe máa pe yàyà bàbá tó ń jẹ́ yàyà lójókòó yẹn náà?
Ah, ẹ̀yin kọ́ mo ń bá wí, òun ló sọ pé ẹ̀yin ni yàyà o.
Ah, ẹ lè sọ pé yàyà mẹ́fà. Yàyà kọ́ ni mo pè o.
Ok, kí lẹ pè?
Gudugudu méje, yà yà mẹ́fà.
Ah, ah, orúkọ bàbá nìyẹn, yà.
Yà.
Mẹ́fà.
Èmi ò mọ wáyé táwọn náà forúkọ wọn sínú òwe Yorùbá jàre. Ah, kò sí bí mo ṣe fẹ́ kojú báyẹn lọ. Now, ẹni tí mo fẹ́ pè ní bàbá ọdẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún bàbá yẹn ní àtẹ́wọ́.
Thanks for watching Gboah TV. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.